Agbára kí bá ti agbára Olúwa, agbára kí bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára kí bá ti agbára Olúwa, agbára kí bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Mo kí wa kú ojúmọ́ ní òwúrọ̀ yìí. Mo gbé Ọlọ́run ga lórí ayé yín, mo sì gbé Ọlọ́run ga lórí ayé mi. Mo dúpẹ́ dúpẹ́, mo yin Ọlọ́run lógo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Lórúkọ ti tèmi, Prophetess Mary Araoye láti ìjọ Divine Destiny Parish. Ọlọ́run ìyanu yóò wà pẹ̀lú wa. Àkọlé ohun tí a fẹ́ ṣe lónìí ni ìtúsílẹ̀, nítorí pé ìwé Àìsáyà 61 ó sọ fún mi wípé ó ní ẹ̀mí Olúwa Ọlọ́run bẹ lára mi, nítorí pé Olúwa ti fi àmì òróró yàn mí láti wàásù ìyìn rere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ìtúsílẹ̀ túbú fún àwọn òǹdè. Nítorí pé ó ti rán mi, ẹ̀mí Olúwa Jehovah ń bẹ lára mi. Nítorí èyí mo pàṣẹ fún ojú tí yóò máa gbọ́ mi àti etí tí yóò máa gbọ́ mi àti ojú tí yóò máa wò mí sẹ́ẹ̀ wípé ìtúsílẹ̀ yóò dé bá yín, ìtúsílẹ̀ yóò dé bá yín. Èmi ò fẹ́ mọ bí tá a ti dè yín sí o, èmi ò fẹ́ mọ bí tá a pa yín sí, èmi ò fẹ́ mọ bí tá a so yín mọ́. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé Jésù sọ wípé ẹ lọ sí ìletò tó kọjú sí yín, ẹ ó rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìyá kẹ́tẹ́kẹ́tẹ́ asomọ́lẹ̀. Tí ẹnikẹ́ni bá béèrè lọ́wọ́ yín, ẹ sọ pé Olúwa ní fi ṣe. Lónìí Olúwa ní yín fi ṣe. Olúwa yóò tú yín sílẹ̀, ẹ ó gba ìmúláradá. Jésù Kristi Olúwa wa, àmín. Kí a tó tẹ̀síwájú, mo fẹ́ kó yin Ọlọ́run lógo. Gbé ọwọ́ rẹ sókè fún ọba àwọn ọba, nítorí pé nígbà nínú ìwé tí ń ṣe Act of Apostles 16, àwọn Paul and Silas a mú wọn sínú túbú. Ṣùgbọ́n ní òru gànjọ́, nígbà tí ilẹ̀ ṣú, tí òru gànjọ́, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ó ní wọ́n ń gbàdúrà. Ó nígbà tí wọ́n gbàdúrà títí títí, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin. Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìrá fún un, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéga. Ó ní ní òjijì, ó ní ní òjijì, ó ní wò ó, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀. Ó ní wò ó, ìdè tá a fi so wọ́n ní ẹsẹ̀ àti ọwọ́ àti gbogbo ilẹ̀kùn túbú, ó ló ṣí. Mo ní lónìí bí o ti ń gbọ́ mi, gbogbo inú ihò tá a dì ọ́ mọ́, gbogbo inú abúlé tá a dì ọ́ mọ́, ọ̀run kó tú ọ sílẹ̀. Mi ò mọ ibi tá a dì ọ́ mọ́ o, ṣùgbọ́n Jésù yóò wọbẹ̀ lọ. Mo ní yóò tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀, ògo Ọlọ́run yóò sì búyọ. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbé ọwọ́ rẹ sókè kó máa yin Ọlọ́run. Ó ní ó ṣe òun o bàbá, ó ṣe o Jésù, kí ni màá fi ṣan oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún àwọn kò tó fún yín rẹ. Ó ṣe o bàbá. Mo fẹ́ kó gbé ọwọ́ rẹ sókè fún ọba àwọn ọba. Ó fẹ́ kó máa yìn, kó máa gbéga. Mo fẹ́ kó yíra ọ̀tún fún, mo fẹ́ kó yíra òsì fún. Mo fẹ́ kó sọ pé òun ni ọba, ọba ńlá tó ju gbogbo ọba lọ. Mo fẹ́ kó máa pè ní àwọn orúkọ tó ń jẹ́. Òun ni ògbéni níjà kẹ́rù òbó níjà. Òun làpáta ayérayé má jayà lolo. Ó yá yìí kó gbéga. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ mú wa lọ sínú ẹ̀kọ́ kékeré tá ó kà lónìí ní kíákíá, ní ṣókí tá ó ka ẹ̀kọ́ náà, a ó sì lọ sínú àdúrà. Mo dẹ̀ mọ̀ pé Olúwa yóò gbọ́ àdúrà rẹ ní òwúrọ̀ yìí. Jésù Olúwa wa, àmín. Ẹ̀kọ́ wa ti tòní ni a ó rí nínú ìwé Mark, ìwé Mark orí 11. Màá ka èyí tí ń ṣe ẹsẹ̀ 2 fún wa. Mark orí 11 ẹsẹ̀ 2. Ó sì wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín, lójú kan náà ẹ̀yin ti wọ inú rẹ̀ lọ. Ní ojú kan náà bí ẹ̀yin ti ń wọ inú rẹ̀ lọ, ẹ̀yin ó sì rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so, tí ẹnikẹ́ni kò tí ì gùn rí. Ẹ tú u kí ẹ sì fà á wá. Ó ní ẹ tú u kí ẹ sì fà á wá. Ẹ tú mi sílẹ̀ kí ẹ fà mí wá. Ọmọ rẹ la so mọ́lẹ̀, aya rẹ la so mọ́lẹ̀, ọkọ rẹ la so mọ́lẹ̀ ni. Èmi sọ fún ọ lónìí pé Jésù ní pé ó yá, ẹ tú mi sílẹ̀, ẹ tú mi sílẹ̀. Mo fẹ́ kó gbé ohùn rẹ sókè bí Bátílómì ṣe gbé ohùn rẹ̀ sókè.
Mo fẹ́ kó gbé ohùn rẹ sókè, kó lo ohùn òkè fún Olúwa. Mo fẹ́ kó kígbe ní ohùn rárá yìí pé Jésù Kristi kó wá tú ọ sílẹ̀. Mo fẹ́ kó pe orúkọ Jésù, orúkọ tó ju orúkọ lọ, nítorí pé gbogbo wa la mọ̀ nígbà tí Jésù wọnú Jerusalem lọ, nígbà tí a gbé kẹ́tẹ́kẹ́tẹ́ náà tá a tú sílẹ̀, ó ní gbogbo àwọn aláìsàn, àwọn alárùn, gbogbo ẹ̀ ní Jésù wòsàn. Gbogbo àwọn tá a tú sínú ìgbèkùn kan, tá a tú sínú ibì kan, gbogbo ẹ̀ la tú sílẹ̀ pátápátá. Mo fẹ́ lónìí kó gbé ohùn òkè sókè, kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run wípé Olúwa, tú mi sílẹ̀ nínú ogun ayé. Ó yá, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé orúkọ Jésù, Olúwa, tú mi sílẹ̀ nínú ogun ayé. Gbogbo ogun tí ó ń bá ayé mi jagun, gbogbo ogun gbèsè tá a fi dè mí mọ́lẹ̀, gbogbo ogun àìní tá a fi dè mí mọ́lẹ̀, gbogbo ogun ẹbí àtará tá a fi dè mí mọ́lẹ̀, lónìí mo pe orúkọ Jésù. Jésù wọnú èyí tí í ṣe Jerusalem, ó tú èyí tí í ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ rẹ̀ sílẹ̀. Lónìí, Olúwa, tú mi sílẹ̀. Ó yá, tú mi sílẹ̀. Ó yá, tú mi sílẹ̀ wọnú ayé mi. Jésù Olúwa wa, àmín. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìgbèkùn àìmọ̀dí, ọ̀pọ̀lọpọ̀ wà nínú ẹ̀ṣẹ̀ ìgbèkùn ìrandíran láti ìgbà tá a ti bí wa. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí èyí tí í ṣe àwọn bàbá wa Ádámù àti bàbá wa ìyá wa Éfà. Ṣùgbọ́n síbẹ̀, nígbà tí Jésù dé, ó kó ẹ̀ṣẹ̀ wa lọ. Ṣùgbọ́n síbẹ̀, àwọn ènìyàn sì tún wọnú ẹ̀ṣẹ̀ sí i. Kàkà kí wọ́n dúró, wọ́n sì ń wọnú ẹ̀ṣẹ̀ sí i. Ẹlòmíín fi ara rẹ̀, ó ń gbé ara rẹ̀ wọnú ẹ̀ṣẹ̀. Jésù Kristi sọ wípé àwọn ìwẹ̀fà mìíràn wà, àwọn ni wọ́n máa ń gbéra wọn wọnú ìgbèkùn ayé lọ. Àwọn ìwẹ̀fà mi wà, Ọlọ́run ló máa ń ṣe é. Àwọn mìíràn sì wà bí ó ní wò ó, àwọn èṣù, ọ̀tá Ọlọ́run, ọ̀tá ẹ̀mí, ọ̀tá ènìyàn, àwọn ni wọ́n máa ń gbé ogun yẹn dé. Èmi ò mọnú abúlé tá a dì ọ́ sí o. Ẹ̀gbọ́n, ìyá, bàbá, àbúrò, mò ń bọ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Èmi ò mọ inú oko abúlé àbí inú ọ̀gbun àbí inú omi àbí inú ilẹ̀ tá a ju ire ayé rẹ mọ́. Ṣùgbọ́n lónìí, Jésù fi dá ọ lójú wípé ìwọ àti ọmọ rẹ àti ilé rẹ, a tú ọ sílẹ̀. Mo ní a tú ọ sílẹ̀. Mo ní a tú ọ sílẹ̀. Ó ní àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì, mo lọ mọ́ ọ lọ́wọ́. Hey, káì máa yàkà sókè mà jìráì kì má dàrú bá yàkà sóre kì má dà lẹ́yìn. Mo ní àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì, mo lọ mọ́ ọ lọ́wọ́. Mo fẹ́ kó gbé ohùn òkè sókè. Mo fẹ́ kó gbàdúrà yìí pé níbi tí a gbé so mí mọ́, Jésù, ìwọ nìkan ló mọbẹ̀. Èmi ò máa mọbẹ̀ o. Nínú igbó abúlé wa níbi tí mo ti wá, níbikíbi tí a so mí mọ́, Olúwa, dìde lọ tú mi sílẹ̀. Ó yá, pé orúkọ Jésù. Ọ̀run, ó yá, tú mi sílẹ̀. Ọ̀run, ó yá, tú mi sílẹ̀. Gbogbo ibikíbi tá a lè so mí mọ́, tá a lè so àwọn ọmọ mi mọ́ láti má débi ògo, láti má débi re, lórúkọ Jésù, fi agbára rẹ tú mi sílẹ̀. Fi agbára rẹ tú mi sílẹ̀. Fi agbára rẹ tú mi sílẹ̀. Ó yá, sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Jésù Olúwa wa, àmín. Níbo ni a gbé di ògo mi mọ́? Níbo ni a gbé di ìwé ìgbélú mi mọ́? Obìnrin onísun ẹ̀jẹ̀, ibi tá a sọ mọ́lẹ̀ sí ni wípé ìsun tó ń jáde ní ara rẹ̀, ó jáde for good 12 years ló fi ń jáde. Ibi tá a so òun mọ́ nìyẹn. Èmi ò mọ ibi tá a so ìwọ mọ́ o. Ọkùnrin tó wà létí odò Bẹ́sáìdà, a so mọ́lẹ̀ for good 38 years la fi so mọ́lẹ̀ tí ò rí aláàánú. Ṣùgbọ́n nígbà tí Jésù kọjá, ẹnì kí rabáyà kò zẹ́rì kì máa. Mo ní lónìí wà kẹ́mà ṣèké rúbáyà kàtà. Mo ní kó pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa wá la ayé mi kọjá, kó tú mi sílẹ̀. Olúwa la ayé mi kọjá, kó tú mi sílẹ̀. Àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Tú mi sílẹ̀ tọmọtọmọ, tú mi sílẹ̀ tọkọtọkọ, tú mi sílẹ̀ tẹbítará. Ó yá, tú mi sílẹ̀. Àkókò ìtúsílẹ̀, ó yá, ó ti dé o. Ó yá, la ayé mi kọjá lónìí. Ó yá, la ayé mi kọjá o. Ibi tó dè mí mọ́ yẹn, ibi tó gbé mi sí yẹn, ó yá, lọ gbé mi jáde níbẹ̀. Kí n tí ẹnìkan mọ̀ kó sẹ́ẹ̀kẹ́ mà kí n di ẹni ìtúsílẹ̀. Jésù Olúwa wa, àmín.
Ṣèkèríkì máa dàkàmà. Gẹ́gẹ́ bí ìwé Second Corinthians ṣe sọ, ọ̀rọ̀ kan wà níbẹ̀ tí mo fẹ́ kó gbé sí inú rẹ̀. Ó ní wò ó, ó ní níbi tí ọ̀rọ̀ Ọlọ́run bá wà. Mo sọ̀rọ̀ nínú ìwé Second Corinthians 3:17. Ó ní níbi tí ọ̀rọ̀ Ọlọ́run bá wà, ó ní ìtúsílẹ̀ wà níbẹ̀. Ó ní wàkẹ́mà sókè màmàmà sèríkìmà. Níbi tí agbára Ọlọ́run bá wà, níbi tí ọ̀rọ̀ rẹ̀ bá ti ń sílẹ̀ àkàmọ̀sẹ̀kèmà, ó ní ìtúsílẹ̀ wà, ó ní òmìnira wà níbẹ̀. Wá sọ fún Ọlọ́run lónìí wípé náàkì má sàkèmà, ó yẹ sọ mí di òmìnira nínú èyí tí í ṣe ìdààmú àti wàhálà ayé, nínú èyí tí í ṣe ìdèmọ́lẹ̀ ayé, nínú èyí tí í ṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé. Olúwa, tú mi sílẹ̀, sọ mí di òmìnira, sọ mí di òmìnira. Bóyá láyé kì í má dà ó bá yá kà sẹ́rẹ̀ pèmà. Ó sọ èyí tí í ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀yìn àti ọmọ rẹ̀ wàyé kìmà, ó tú wọn kúrò, ó sọ wọ́n di òmìnira. Lónìí, ó yá sọ mí di òmìnira, ó yá sọ mí di òmìnira, ó yá gbà mí lágbàtàn. Jésù Olúwa wa, àmín. Ó ní tèmi ni kò kọ́kọ́ dáwọ́lé. Hey! Tèmi ni kò kọ́kọ́ ṣe fún mi, kémi lè ròyìn rẹ̀ fàbọ̀gìbọ̀pẹ̀ wípé alágbára lọ́lọ́run mi. Èmi ò mọ bí tá a dì ọ́ mọ́sẹ̀. Mo fẹ́ kó gbàdúrà, kó gbẹnu rẹ sókè. Mo fẹ́ kó gbé ohùn òsùkè sókè, nítorí pé Bátílómì afọ́jú kò dákẹ́ o. Ìríran rẹ̀, hey, láìní ká mà sókè mà. Ìwé mímọ́ fi yé mi wípé Bátílómì afọ́jú mà kò sí èké mà mà mò kèké mà láti 40 years, mà kò sí rìkì mà dórìkì mà. Kéèyàn jókòó síbì kan, ah, ó ní ewu, ó ní agbára. Mà rọ́kè mà ṣèké mà, ó fẹ́ lọ síwájú, kò lè lọ. Mo ń sọ fún ẹ lẹ́ẹ̀kan wípé ẹ̀ṣẹ̀ èèyàn a máa mú ni kéèyàn má tètè rí ògo ẹni lò. Sá fún ẹ̀ṣẹ̀. Tú láìkí má ṣèké má kò ṣèké má. Fi èyí tí ń ṣe ara rẹ jìn fún Ọlọ́run. Fi èyí tí ń ṣe ayé rẹ fún Jésù. Fi gbogbo àyà rẹ fi fẹ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run Olúwa rẹ, kí ìtúsílẹ̀ kó lè dé bá ọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn a máa jẹ ìjà, wọn a máa bẹ́nìyàn jà báyìí, wọn á ní pé ó dìgbà táwọn bá dé ọ̀run káwọn tó parí ẹ̀. Ó ń fi ayé ara rẹ ṣẹ̀sín ni. Ó ń fi ayé ara rẹ, kí ni mo sọ? Ó ń fi ayé ara rẹ, ó fi ń ṣẹ̀sín, nítorí pé gbogbo ibi tó yẹ kó o dé, ò ní lè débẹ̀. Gbogbo ohun tó yẹ kó o gbé ṣe bí rere, ò ní lè ṣe. Ó wá ní ẹ mo ti ń bàjà mí ní ó jẹ́ lọ parí ìjà pẹ̀lẹ́ ẹnikẹ́ni tó bá ń bàjà, kí ìtúsílẹ̀ gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, àwọn ṣéènì èṣù, ìdè èṣù tá a dì ọ́ mọ́, ká lè tú ọ sílẹ̀. Mo ní kó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sọ fún Ọlọ́run nísinsìnyí, orúkọ Jésù. Ó ní Jésù onígbà tó dé Jerusalem, ó ní ó wọnú ẹ̀ tí í ṣe tẹ́ḿpìlì náà lọ. Ó ní àwọn kan wà ńbẹ̀, wọ́n wá ń ṣe pàṣípààrọ̀. Bóyá a ti fi ayé rẹ ṣe pàṣípààrọ̀, ó mọ̀. Níbi ìfàyàlú àyà, ọ̀pọ̀lọpọ̀ láti gba ògo ayé ẹ̀ lọ. Wọ́n ti fi ayé ògo rẹ̀, wọ́n ti fi ṣe pàṣípààrọ̀ fún ara wọn. Wọ́n ti gbé ògo rẹ̀, wọ́n ti gbé fún ẹlòmíràn. Bàbá ti gbé ògo ọmọ rẹ̀, ó ti gbé fún èyí tí ń ṣe ẹbí rẹ̀. Èèyàn kan ti wò pé eléyìí lógo, jẹ́ ká lò ó. Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó pera wọn lẹ́nìyàn Ọlọ́run, wọ́n ti fi ògo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n ti fi ṣe ẹlẹ́yà, wọ́n ti fi ògo rẹ̀, wọ́n ti fi ta káìtì dànù, kò lè rí ògo lò mọ́. Mo wá ní kó gbóhùn sókè, kó gbàdúrà. Ó gbàdúrà, gbàdúrà, ìyá bàbá, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sọ fún Ọlọ́run pàkẹ́mà kò sèkémà wípé àkókò ìtúsílẹ̀ mi ti dé, ó ti dé lónìí. Ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀. Ayé mi kò gba ìtúsílẹ̀. Ìwọ ló tú Bátílómì afọ́jú sílẹ̀, ó sọ di ẹni tó ríran, ó sọ di ẹni tó ń ṣe rere. Ó yá lónìí, tú mi sílẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní máa ṣe rere, kí èyí tí ń ṣe gbogbo ibikíbi, èyí tí mo ti yàgàn ọmọ, èyí tí mo ti yàgàn owó, èyí tí mo ti yàgàn aya, èyí tí mo ti yàgàn ìwé ìgbélùú, ó yá lónìí kó máa tẹ̀ mí lọ́wọ́. Mo ní kí n di aṣẹ́gun, mo ní kí n di alágbára. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ mú ẹ lọ sínú ìwé Galatia orí 5. Ó ní nítorí náà ẹ dúró ṣinṣin o, dúró ṣinṣin nínú Olúwa. Mọ Ọlọ́run tó ń sìn, má bá wọn bọ̀rìṣà, má Òmìnira náà, èyí tí Kristi fi sọ wá di òmìnira. Ó ní ẹ má ti ọrùn yín bo àjàgà míì mọ́. Nígbà tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí, tẹ́ ẹ ti gbàdúrà, ó ní ẹ wá dúró jẹ́ kẹ́ ẹ sì rí ògo Ọlọ́run. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n wà ní ètí ṣe ìgbèkùn ayé, tí a so wọ́n mọ́lẹ̀ sí ilẹ̀ Íjíbítì, ó ní wò ní ọjọ́ kan, ó ní wọ́n kígbe ní òun rárá, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún, wọ́n kígbe pé Olúwa gbà wá. Ṣùgbọ́n Olúwa dáhùn wípé, ó ní wò ó, igbe àwọn ọmọ mi ó ti wọnú etí mi, ó ní mo sì wá láti tú wọn sílẹ̀. Ìdí èyí la ṣe gbé Mósè dìde. Mo ní lónìí, gẹ́gẹ́ bí Olúwa ṣe yàn mí, ó gbé mi dìde ni láti ṣe àwòtán àwọn tá a jẹ níyà, àwọn tá a dè nígbèkùn, àwọn tí ẹ̀ríkà mà sókè mà kò sẹ́rẹ̀kè mà, àwọn tá a fi sínú òkùnkùn ayé. Mo ní kó gbàdúrà pé orúkọ Jésù sẹ́, Olúwa yọ mí kúrò nínú òkùnkùn ayé, jẹ́ kí igbe mi kó wá sí ọ̀dọ̀ rẹ̀. Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Gbogbo ìgbèkùn kí ìgbèkùn tó lè wà ní orúkọ Jésù. Èmi ò mọ̀ inú abúlé, nínú ìdílé ìyá, ìdílé bàbá, èyí tá a dí ọmọ yẹn, ó tiẹ̀ rántí mọ́. Nínú igbó tó ti wá yẹn, a mà ti dì ọmọ bẹ́ẹ̀, ó mà sá wá sílùú Èkó, ó mà wá sá sílùú òyìnbó. Ṣùgbọ́n wò ó, a ti dé ìṣerere rẹ mọ́lẹ̀. Màkẹ́lì káì káyà kòmòsèké mà kòmòsèké mà yàrá kì má dàrúbà yá kàmòsèké mà, a ti dé ìṣerere rẹ mọ́lẹ̀. Ó wá dé ìlú òyìnbó, ó wá ń jẹ pitipiti, ó ò lè rọ́nà lọ. Tó o bá sọ pé kò sáré báyìí, ó níbi tó o lè sáré dé. A ti sú ẹ mọ́lẹ̀ ni, a ti sú ẹ mọ́lẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ àtọmọ rẹ̀ la so mọ́lẹ̀, ṣùgbọ́n Jésù ní ọ fi ṣe lónìí. Mo fẹ́ kó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run, nítorí pé Jésù wọ Jerúsálẹ́mù, ó tú kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ sílẹ̀. Olúwa lónìí, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀ nínú ìgbèkùn ayé, nínú àìníwèé gbèlú, nínú àìrọ́mọbí, nínú àìníṣẹ́, nínú àìrí ọkọ, nínú àìrí aya, nínú àìróyún ní lórúkọ Jésù. Ó yá tú mi sílẹ̀, ayé mi kò gba ìtura. Láì kí máa sọ̀rọ̀ kèmà. Ọ̀pọ̀lọpọ̀ èyí tí ń ṣe pásítọ̀ ló gbé ìjọ kalẹ̀ wàyé kí máa sọ̀rọ̀ kèmà tí kò rí nǹkan kan, ògo rẹ̀ ò tiẹ̀ búyọ. Ó ń gbàdúrà lọ́sàn-án àti ní òru, ó ń sin Ọlọ́run ní ìgbà gbogbo, ṣùgbọ́n Ọlọ́run kò tiẹ̀ dá lóhùn. Ṣùgbọ́n àkàmọ̀sẹ̀kèmà, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kan wà ní ọwọ́ rẹ. Ẹ̀ṣẹ̀ yẹn ni kó lọ yẹ̀ wò, ìyẹn ni kó bá mi mú kúrò kí ayé rẹ lè dára. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run wípé gbà mí, ó yá gbà mí, kó ṣí ògo mi sílẹ̀. Bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run, gbà mí Ọlọ́run, ṣí ògo mi sílẹ̀, ṣí ògo mi sílẹ̀, kí n di aṣẹ́gun, kí n di aṣẹ́gun, kí n di alágbára nínú Jésù Kristi. Ó yá sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ má gbàgbé láti lọ ka èyí tí í ṣe Galatians 5:1. Ẹ dẹ̀ má gbàgbé láti lọ ka 2 Corinthians 3:17 àti Mark 11:11 1 to the end àti Mark 10:44, 47. Ẹ lè bẹ̀rẹ̀ 44, 47. Ẹ lọ kà á tẹ́ bá délé kẹ́ fi gbàdúrà. Àkókò ìtúsílẹ̀ yìí ti dé. Jésù yóò wà pẹ̀lú yín, ọ̀run yóò dì yín mú. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé lórí èyí tí ń ṣe àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Prophetess Mary Araoye láti ìjọ CCC Divine Destiny Parish. Nígbà tí ó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa bára wa pàdé ní orúkọ Jésù Kristi. Ẹ gba Ọlọ́run yín gbọ́, ẹ ní ìgbàgbọ́ nínú Olúwa, kẹ́ ẹ di èyí tí ń ṣe òpó rẹ̀ mú ṣinṣin, yóò sì wà pẹ̀lú yín. Kẹ́ ẹ sá fún ẹ̀ṣẹ̀, ẹ sá fún ohunkóhun tó lè mú yín lọ sí ìgbèkùn ayé o. Ẹ̀ṣẹ̀ a máa mú yàn wọnú ìgbèkùn ayé. Sá fún ẹ̀ṣẹ̀ kó má bàa wọnú ìgbèkùn ayé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ó dìgbà kan, bye.